Brother yín náà ni o, àbúrò yín, ọ̀rẹ́ yín, ọ̀tá àwọn kan. Ẹ jẹ́ n clarify ẹ̀ bẹ́ẹ̀. Èní tí mo wá yìí, everything tí máa ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, peace ni fún àwọn tó bá fẹ́ peace. Ọ̀rọ̀ bàbá mi Ládọjà ni mo fẹ́ sọ. Kábíyèsí, kábíyèsí o, bàbá wa Ládọjà, the Olúbàdàn of Ìbàdàn. Bàbá, mo kọ́kọ́ ní àdúrà kan fún yín. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ ṣe fún bàbá Ládọjà ni pé, bàbá, Ọlọ́run á jẹ́ ẹ pẹ́ o, Ọlọ́run á jẹ́ ẹ gbó o. Bàbá, ẹ ti ń babọ̀ ti pẹ́. Ẹ kúrò nínú ọba téèyàn kan lè ṣàlàyé bí ìlú ṣe jẹ́. Ẹ kúrò nínú ọba tó lè ní kò rí ta. Ẹ ti ṣe òṣèlú, ẹ ti ṣe sẹ́nẹ́tọ̀, ẹ ti ṣe gọ́vnà wa rí ní Ọ̀yọ́. Mo wá fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo tún wá ní àdúrà, ẹ má wo pé mo kéré. Ẹ wádìí mi dáadáa. Ọmọ yín ni mo jẹ́. Àbúrò dẹ̀ ni olóyè Sunday Igboho tó jẹ́ ọmọ yín ló jẹ́ sí mi. Ọmọ bàbá kan náà ni wá. Bàbá mi Ládọjà, mi ò ní fẹ́ kẹ́ bínú. Ọmọ àlè pọ̀ nílẹ̀ kò tó jíire. Ṣe rí ọmọkùnrin tó sọ̀rọ̀ sí bàbá Ládọjà yẹn? Ọ̀rọ̀ ọjọ́ mi lọ̀rọ̀ ẹ̀ bọ́. Bàbá, àdúrà mi sí yín ni wípé gẹ́gẹ́ bí èmi ṣe jọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ jọmọ Ìbàdàn, ẹ mọ̀ pé bàbá mi lẹ jẹ́. Àwa ti kọjá ẹni tó máa sọ̀rọ̀, tó máa tàpá sí Ìbàdàn. Ìbàdàn ò ever ní nǹkan kan pẹ̀lú Ọ̀yọ́ ní agedere. Látàyè àwọn bàbá wa látòòṣà, Ìbàdàn one of the strongest ìlú tó so mọ́ Ọ̀yọ́ gan. Ìbàdàn ló súnmọ́ Ọ̀yọ́ jù. Kábíyèsí bàbá mi Ládọjà, ọba aládé ni yín. Ẹ má jẹ́ ká gbọ́ èrèfé ọ̀rọ̀. Bàbá, mo bẹ̀ yín nítorí Ọlọ́run lẹ́ǹkan sí. Ẹ má jẹ́ ká fi nǹkan tó ti lọ, ẹ má jẹ́ ká fi bẹ̀rẹ̀. Kábíyèsí, mo bẹ̀ yín lẹ́ǹkan sí. Àdúrà tèmi sí yín ni pé Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́pẹ́pẹ́. Gbogbo ohun tó ń jẹ́ pé èèyàn ń lo ọdún kan, ọdún 2 lórí oyè, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Almaroof lórúkọ mi, bàbá mi ò gbàdúrà ẹ̀ sí yín. Ẹ máa pẹ́ lórí oyè, ẹ máa pẹ́ bí ewé mọ́pẹ́ ṣe ń pẹ́. Bàbá, ẹ ti dàgbà, Ọlọ́run àwa jẹ́ ẹ̀dògbó. Ọmọ làwa jẹ́ sí yín. Ẹnikẹ́ni nílẹ̀ Yorùbá tó bá ṣẹnu pọ́nranpọ̀nran wọn lọ́mọ Ọ̀yọ́ kan jáde, ó mo ṣe ní ọ̀rọ̀ títí ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọmọkùnrin náà lélẹ̀, mo sì máa padà wá ṣe fídíò fún un. Kábíyèsí Olúbàdàn, ní tó jẹ́ kó sọ̀rọ̀ ó yé mi o, bọ̀tọ̀rọ̀ yẹn ò gba ẹnu ẹ̀. Ọ̀yọ́ ò ránṣẹ́ o, agbẹnusọ lèmi jẹ́ fún Ọ̀yọ́ tí gbogbo èèyàn dẹ̀ mọ̀. Kábíyèsí Aláàfin ò ránṣẹ́, ó dáṣẹ́ ìjẹ́ ni o. Ọ̀yọ́ Mèsì ò ránṣẹ́, ó dáṣẹ́ ìjẹ́ ni o. Àwa ọmọ Ọ̀yọ́ ò ránṣẹ́, ó dáṣẹ́ ìjẹ́ ni o. Ní tó ti lè múrù yẹn bú Olúbàdàn, ta ni ò lè bú? Tó bá ti wá rí fọ́tò tèmi náà kó bú mi, kémi wá bá pọ̀ tán pé ta ló sanwó fún tó fi lọ́ bú Olúbàdàn. Olúbàdàn ìṣọba àrífín. Bàbá mi Ládọjà, mo fẹ́ kẹ́ ẹ gbàgbé tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ gbọ́rọ̀ sẹ́nu wa, lẹ ẹ gbọ́rọ̀ ẹnu àwọn ọmọ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣe ìrẹ́pọ̀ nílẹ̀ Yorùbá. Ìrẹ́pọ̀ tí máa ti fẹ́ kẹ́ ṣe ni pé ta ni ó pe ìjọ àwọn ọba tí orí òfin kò? Bàbá Ládọjà, níbi tí ẹ ní agbára òṣèlú dé, agbára yín kan Ọlọ́run tó wá ti wá sọ yín dọba lọ́jọ́ kìíní àná. Sẹ́yìn mọ̀ pé ẹ lè dọba? Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú síwájú yín, ọ̀pọ̀lọpọ̀ lẹ́jọ́ ṣe kékeré, ọ̀pọ̀lọpọ̀ làwọn gọ́vnà, ẹ mọ̀ gọ́vnà méjì ló ti jẹ lọ́yọ̀ọ́ tó kú léra wọn. Bàbá ń boná wà àtúntì lọ́ńkọ́ ìkòtò yìí náà, gbogbo àlà ń lọ, àwa tá a jọmọ yìí náà a máa kú torí àmọ́jọ́ ta máa lọ. Bàbá, mo fẹ́ kẹ́ bá wa ṣe ohun rere lásìkò yìí. Mo fẹ́ kásìkò tí ń yàtọ̀ sí gbogbo gọ́vnà tó ti ń jẹ nìbàdàn àti gbogbo Olúbàdàn tó ti ń jẹ. Àgbàdo ọdún kan, ọdún 2, 3, 4, 5, 10 fún yín. A fẹ́ kẹ́ pẹ́ débi pé yes, ẹ tẹ ọ̀pá yẹn, wọ́n á fẹ́ lè máa fọ́ ọmọ yín dání kọlọ́jọ́ tó dé. Bàbá, ikú yìí ò ń ṣèsìn, ó dọ̀la. Ikú yìí ò ń ṣọ̀la, ó tún dọ̀la. Ọlọ́ọ̀dẹ́ ń tán. Mo gbàládùra fún yín pé Ọlọ́run á jẹ́ pẹ́ lórí oyè kábíyèsí. Ọmọ tó sọ̀rọ̀ yẹn, Ọ̀yọ́ ò ránṣẹ́ o. Tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu irú mi sìn, Ọ̀yọ́ ò rán mi sí, àmọ́ mo gbìjọ Ọ̀yọ́. Bọ́tọ́ bá ti rí i pé èmi ni mo sọ̀rọ̀, tí mo jẹ́ ọmọ yín tí mo sọ̀rọ̀ yìí, gbogbo àwọn spíkà tó wà lọ́yọ̀ọ́, gbogbo ọ̀nà máa tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, a máa kúrò lórí ọ̀rọ̀ Awíkòkò àtàjànàkú. A máa ti kúrò lórí ọ̀rọ̀ ni a ní rí ọba kankan fín. Èmi tí mo jọ́mọ yìí, mi ìrọ́ba fín rí. Ọ̀rọ̀ lásán ni mo sọ. Àwọn tó ń gbégbá kínní, ẹ má jẹ́ kí oníkálukú kan bọ́. Bàbá, mo fẹ́ kẹ́ fi ẹnìkan jófin gẹ́gẹ́ bí páwọ́ òṣèlú. Bẹ́ẹ̀ ni, gbẹ́gẹ́gẹ́ tó wá jẹ́ ọba kábíyèsí, Ọlọ́run á jẹ́ ẹ pẹ́ o. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ohun tí bàbá wa bá ti ṣe, bàbá Adéyẹmí àti bàbá Adédìbú tó ń ṣe fún yín, kábíyèsí, ẹ dákun, ẹ má ràn rò.
Ẹ wọlá pé ọmọ làwa jẹ́ sí yín. Ẹ wọlá àwọn Sunday Ìgbòho bọ́n ṣe tẹ̀lé yín tó. Ẹ wọlá gbogbo àwọn tó jẹ́ Ọ̀yọ́, gbogbo àwọn tó jẹ́ Ìbàdàn tó fẹ́ràn Ọ̀yọ́ sí Ìbàdàn tá à ń fẹ́ra wa. Kábíyèsí, ẹ gbọ́dọ̀ bínú o. Ìyàwó tèmi gangan ọmọ Ìbàdàn ni. Bẹ́ẹ̀ ni, ìyàwó mi ọmọ Ìbàdàn ni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni ẹ dẹ̀ mọ́. Kábíyèsí, ẹ dákun torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ọba Àjọkẹ́ ayé, ọba Àṣàkẹ́ ọ̀run, mo fi bẹ̀ yín. Gbogbo tí ọmọkùnrin yẹn sọ yẹn, ẹ kà bí ẹ kó pònú ni, kò mọ̀rọ̀ sọ. Ìjà kan tá a sì ń yanjú láàrin Ọ̀yọ́ àti Ìbà, láàrin Ọ̀yọ́ àti Ifẹ̀, àti ìrìyanjú tán. Nígbà tèmi ní kọ́ ceasefire, ń ṣe lọ̀pọ̀nú àwọn òpònú kan tó ń bú mi. Bẹ́ẹ̀ náà ní ṣó ti rẹ̀ yín ni ẹ̀ jà mọ́. Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀ lágbára, kinní kan ló lórí, kinní kan ló lórí. Aláàfin olórí ni láàyè tiẹ̀, Ọ̀ọ̀nìrìṣà olórí ni láàyè tiẹ̀, Àkárìgbò olórí ni láàyè tiẹ̀, Olúbàdàn olórí ni láàyè tiẹ̀, Òṣèmọ̀wé olórí ni láàyè tiẹ̀, Alákì Ẹ̀gbá olórí ni láàyè tiẹ̀, Awùjalẹ̀ Ìjẹ̀bú olórí ni láàyè tiẹ̀. Kábíyèsí, kò sí ẹni tó lè lọ pàṣẹ nínú Ọ̀yọ́. Ọ̀yọ́ òdè lè wá pàṣẹ fún Ìbàdàn, mo mọ̀ yẹn dájú. Ṣé wàá rí po à ń pín ipò lọ́balọ́ba, tó bá jẹ́ yẹn náà ló máa pè yín, kò sí wàhálà o. Gẹ́gẹ́ bí èmi, torí mi lè speak fàlàáfin lórí ẹ̀, àmọ́ ẹ jẹ́ ká ṣe bó ṣe tọ́. Kábíyèsí, èmi ò ní fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ àwọn ọmọ kàwọ́, kẹ́ ẹ jẹ́ káwọn kan tó jẹ́ pé nígbà tẹ́ bá máa gbàdé yín, ọ̀rọ̀ gidi lèmi fẹ́ gbọ́ lẹ́nu yín gẹ́gẹ́ bí ọba. Ẹ má jẹ́ káwọn ọmọ wèrè kan fi yín ta yín. Íńtánẹ́ẹ̀tì ti bàjẹ́. Tẹ́ ẹ bá jẹ́ ká tẹ̀lé òfin, tẹ́yìn bàbá wa lè tẹ̀lé ọwọ́, tẹ́yìn bàbá wa lè tẹ̀lé ọwọ́ òfin, òfin ò bá mú gbogbo wọn. Mo fọlọ́run búra, ẹ bá wa ṣé kò fi mú wọn. Tófin bá mú ẹnì kọ̀ọ̀kan nínú wọn, orí wọn máa pé. Ẹ jẹ́ kí inú wọn kọ́ fi ẹ̀wọ̀n gbára, bó tiẹ̀ sọdún bíi 4 àbí 5. Wọ́n á mọ̀ pé èèyàn ń jókòó síwájú kámẹ́rà kó máa búyàn, kó wò pé kò sẹ́ni tó lè mú òun. A lot of wa ti gbàgbé yí pé kíní yìí, by our phone number wọ́n máa trace wa, by your location wọ́n máa trace wa. Àwa ti kú òun ẹ̀ tó mo ti ń sọ tipẹ́, but still yet náà, kábíyèsí, a máa ráwọn òpònú tó sì máa wá bú wa. Yìí tí mo sọ yìí, a máa ráwọn ọmọ Ìbàdàn tó máa ní kíni nígbà tó ń bu kí ló wà. Ẹlòmíì báyìí, comment ló tẹ̀lé, kò gbọ́ ọ̀rọ̀ téèyàn ń sọ. Bàbá mi Ládọjà, èmi á jẹ́ kẹ ẹ̀mí yá gùn o, ẹ̀mí yá gùn o. Wọlé Ọlọ́run, wọlé Àlùkùránì, wọlé Bíbélì, Ifá, Ṣàngó Olúkòso, àyàrá ná, gbogbo àwọn tó ń tẹ ìlú Ìbàdàn dò ní jẹ́ ṣiṣẹ́, gbogbo àwọn tó ń tẹ ìlú Ìbàdàn dò kàn ní jẹ́ ṣílẹ̀ tẹ̀. Ṣé wàá rí ọmọ tó sọ̀rọ̀, tó jẹ́ ọmọ Ọ̀yọ́ tó sọ̀rọ̀ yẹn? Èmi ń fi dá yín lójú, ẹ lọ confirm. Bàbá, ẹ lè má mọ̀ mí, ẹ dẹ̀ lè mọ̀ mí, àmọ́ ẹ mọ̀ mí, ẹ kàn mọ̀ pé mi ni bàbá. Àwọ̀ òòràn níṣẹ́ lọ́yọ̀ọ́, mi ò dẹ̀ fẹ́ kẹ́yìn àtàláàfin ní pàǹtá. Ẹ gbàgbé nǹkan tí bàbá Adéyẹmí lọ ṣe àbí tó ti ṣẹlẹ̀. Ẹ dákun kábíyèsí, ọwọ́ adé ọmọ yín ni. Bó ṣe jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ tó ọmọ yín sì ni, ọwọ́ adé ọmọ yín ni. Bàbá wa Abdul Hakeem ọwọ́ adé ẹlẹ́wọ̀ ẹ̀tù wà, the Aláàfin of ilẹ̀ Yorùbá. Kábíyèsí, ẹ dákun, ẹ má bínú. Bàbá wo Olúbàdàn, mò ń bẹ̀bẹ̀ on behalf of gbogbo ọmọ Ọ̀yọ́ pátá, mò ń bẹ̀bẹ̀ on behalf of gbogbo ọmọ Yorùbá, mò ń bẹ̀bẹ̀ pẹ̀lú gbogbo orí adé tó wà nílẹ̀ kóòtù òjìrì. Bàbá mi Ládọjà, Olúbàdàn, tólúbàdàn bá wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe o. Oníkálukú ló mọ ibi tó ti wá o. Orísun tèmi ní Ìbàdàn o. Ọmọ yín ni mo fẹ́, dákun o. Ẹ ṣáà lè gbọmọ lọ́wọ́ mi torí gbogbo tinú ẹ̀ ló ti bí fún mi. Kábíyèsí, ó yẹ kẹ́ wọ láàyè, kẹ́ má wò pé mo kéré. Ẹ gbàdúrà mi, ẹ gbẹ́bẹ̀ mi, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.